WhatsApp ọmọ ológo, WhatsApp me if you reach Lagos. Gbé wa lọ, dem call me Fidelis o, DJ WhatsApp number one on the wisdom of teen.
Kéré o, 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 kéré o. Gbogbo yín lónílé, gbogbo yín lónílé, gbogbo yín lónílé, gbogbo yín lónílé, gbogbo yín lónílé àlejò lọ́mọ, gbogbo yín lónílé àlejò lọ́mọ, gbogbo yín lónílé àlejò lọ́mọ, gbogbo yín lónílé àlejò lọ́mọdé lágbà lọ́kùn, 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 lọ́mọdé lágbà lọ́kùnrin lọ́mọdé, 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 lọ́kùnrin lọ́mọdé. DJ WhatsApp ló ní kí n sọ fẹ́, DJ WhatsApp ló ní kí n sọ fẹ́, DJ WhatsApp ló ní kí n sọ fẹ́ yín pé jọ̀ọ́ tó yín pé jọ̀ọ́ tó yín pé jọ̀ọ́ tó bá ti wà lórí aago jọ̀ọ́. Kéré o, kéré o, kéré o, kéré o, kéré o, lọ́kùnrin kéré o, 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 kéré o. Gbogbo yín lónílé, gbogbo yín lónílé, gbogbo yín lónílé, gbogbo yín lónílé, gbogbo yín lónílé àlejò, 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 lọ́mọdé lágbà lọ́kùn, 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 lọ́mọdé lágbà, lọ́kùnrin lọ́mọdé, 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 lọ́kùnrin lọ́mọdé. DJ WhatsApp ló ní lọ́mọdé, DJ WhatsApp ló ní lọ́mọdé, DJ WhatsApp ló ní kí n sọ fẹ́, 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 DJ WhatsApp ló ní kí n sọ fẹ́ pé jọ̀ọ́ tó mi pé jọ̀ọ́ tó mi pé jọ̀ọ́ tó mi pé jọ̀ọ́ tó bá ti wà lórí aago jọ̀ọ́ di, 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 ìyàwó ẹ̀ mọ́ dáadáa o, wọ́n ń gbá ìyàwó ẹ̀ mọ́ dáadáa o, wọ́n ń gbá ìyàwó ẹ̀ mọ́ dáadáa o, wọ́n ń gbá ìyàwó ẹ̀ bí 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 o. Mr. Kabadi wà tí o, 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 Mr. Kabadi òbókò tí o, Mr. Kabadi òbókò tí tọmútọmú.
Jọ̀ọ́ má fi àwọn ẹ̀rọ mú. Jọ̀ọ́ má fi àwọn ẹ̀rọ mi
DJ WhatsApp, ọmọ ológo, WhatsApp me, if you reach Lagos, gbé wà lọ, dem call me Fidelis o, DJ WhatsApp number one
Olóṣù pọ̀ bíbí jọ̀ọ́ ṣe nǹkan tó máa ṣe kó márùn tó máa mú lọlé lọlé, máa ṣe kó márùn tó máa mú lọlé lọlé, máa ṣe kó márùn tó máa mú lọlé lọlé. Ọlọ́ àwọn ọmọ òbí pẹ̀pẹ̀ kó bẹ̀rẹ̀ fún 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 òtọ́ yìí òtọ́ yìí làlà òbòsí òtọ́ yìí òtọ́ yìí làlà òbòsí òtọ́ yìí òtọ́ yìí làlà òbòsí òtọ́ yìí òtọ́ yìí làlà òbòsí. Ẹ òbòdìjẹ́ WhatsApp pàtó alára, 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 òbòdìjẹ́ WhatsApp, òbòdìjẹ́ WhatsApp, òbòdìjẹ́ WhatsApp, òbòdìjẹ́ WhatsApp pàtó alára, òbòdìjẹ́ WhatsApp pàtó alára. Ṣókí lọ́bọ̀ oge ọmọ kàbá kó ló máa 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 pọ̀ DJ WhatsApp kó ló máa pọ̀ DJ WhatsApp kó ló máa pọ̀ DJ WhatsApp ọ̀gán mi, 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 tata bàgá mi, tata bàgá mi, tata bàgá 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 bàjọ́ ṣàánú mi, bàjọ́ ṣàánú mi, bàjọ́ ṣàánú mi, bàjọ́ ṣàánú mi torí ọgọ́, ẹ ṣàánú mi torí ọgọ́, ẹ ṣàánú mi torí ọgọ́, ẹ ṣàánú mi torí ọgọ́. DJ WhatsApp ọgọ́, DJ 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 WhatsApp ọgọ́, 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 DJ wá jọ̀wọ́ pa mí yé, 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 wá jọ̀wọ́ pa mí yé. Gbogbo ìbàdí ló fi yé, gbogbo ìbàdí ló fi yé, gbogbo ìbàdí ló fi ń dùn, gbogbo ìbàdí ló fi ń dùn, gbogbo ìbàdí ló fi ń dùn, gbogbo ìbàdí ló fi ń dùn mí, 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 gbogbo ìbàdí ló fi ń dùn mí. Ìyá àgbà mi, ìyá àgbà tó ṣí ọmọ dáadáa, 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 ṣí ọmọ dáadáa.